Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sọ̀rọ̀ gan mọ́ òun náà wá ń bá sọ̀rọ̀, wọ́n wá trust ẹ̀ débi pé so èmi ṣáà ti gbọ́, èmi sọ tèmi, mo ti gbójú kúrò ńbẹ̀. Mo ṣáà mọ̀ pé ṣáà ń sọ oríṣiríṣi fáwọn àwọn míì. Àwọn tó bá nífẹ̀ẹ́ mi á pè mí pé yẹn ó sọ báyìí fáwọn, ó sọ báyìí, ó bà mí jẹ́. Màá ní èmi ò mọ̀, òun ló mọ̀. Tèmi ṣáà ní ẹ má bàa da nǹkan pọ̀ o. Mo ṣáà wọ́ọ̀nù wọn gbà yẹn kí n má tàn yín. Ó dá àjọ sílẹ̀, ó lóun ń ṣàjọ, ó dá àjọ lẹ̀, ó kó gbogbo wọn síbẹ̀. Ṣe rí, èmi ò rí ẹ̀rí. Ó raid gbogbo wọn débi pé scammer gidi ni o. Ó raid wọn pé bí ẹni pé èmi gan kọjá fún ọjà tí mo kó fún pé kó máa fi tún fi pọwọ́ dà wá tèmi tí mo sì wò pé kí nǹkan fi yẹ̀pẹ̀ ọ̀sọ́wọ́. Tèmi ò tiẹ̀ pọ̀, gbogbo ọjà tèmi kó fún òkú kò ju bí 200 lọ. Ṣe é ráwọn tó gbá oní five. Ṣé mo kàn ń sọ eléyìí, gbogbo ó wà láwọn other platform. Abọ́láńlé Àrìnpé ọmọléṣà ni, Abọ́láńlé Àrìnpé ọmọléṣà ni o. Ẹ wà very very care. Ẹ̀yin other platform, ó wà ló wà lọ́ndà platform míì, ó lè lọ́ọ́ máa ro oríṣiríṣi ẹjọ́ fún wọn bẹ́ẹ̀. Mi ò mọ̀ o, mi ò mi wọ́n tó bá rojọ́ mi fún tí mi ò bá ṣẹ́ ẹ̀ rí, tèmi àti òjò lájọṣepọ̀, tó bá dẹ̀ wá ń bà mí jẹ́, tó dẹ̀ lọ́ ń believe ẹ̀, òun wa ná sórí ara ẹ̀. Ọlọ́run máa bá mi ṣèdájọ́ gbogbo yín ni o, torí jẹ́jẹ́ mi mò ń bá tèmi lórúkọ tèmi ò dẹ̀ bàjẹ́. Social media ní kò sí nǹkan tí mi kì í sọ, mi máa ń má sọ̀rọ̀ ara mi ń bí. Èmi ò láṣepamọ́ lọ́dọ̀ ẹnìkankan, mi ì dẹ̀ mi ní skeleton cupboard mi, mi ò dẹ̀ kí gbéra mi pamọ́, èmi ò dẹ̀ kí ń bù mọ́ra mi. Ntọ́lọ́wọ́ bá ṣe sọ pé Ọlọ́run ṣe mi dẹ́ nǹkan jáyè mi. Ẹni tó bá ní mo yáwó lọ́wọ́ òun rí, àbúrò ní mo lù ń jìbìtì rí, social media ni mo wà, kó wá sọ síta o, kó wá sọ síta o. Ẹnìkan fi fake account kan fi ń comment síbẹ̀ lára pé ṣe bí ìwọ náà ṣe bó lóun ṣe charity tẹ́ fi ń ṣe 419. Tí n bá ti gbá family ẹ rí bọ́ọ̀tà, kó wá sọ bíbí o. Tó ti yẹ yín báyìí, wẹ́n tẹ́ ń lo fake account yẹn, èmi ò mọ Bọ́láńlé Àrìnpé rí o. Akọ̀ ó join group wa, a dẹ̀ fi ṣe coordinator ní Ọ̀yọ́, ní Ọ̀ṣun State ní bó ṣe lọ raid everybody nìyẹn o. Ẹni tó màmá yẹn ló máa bá wọn ra epo 40 keg àbí 50 keg ni. Ó gbowó epo 50, epo ńláńlá 50 ló gbà lọ́wọ́ wọn. Èmi sọ fún gbogbo wọn, àwọn ni wọn gbọ́ràn. Mo sọ fún wọn pé má bàa da nǹkan pọ̀ mọ́, ṣùgbọ́n gbogbo wọn lọ lẹ̀dí àpòpọ̀, wọn jọ lọ ń ṣe meeting mi, torí pé mo sọ fún wọn pé ẹ̀yà agbájá mo fura sí iṣẹ́ mọ̀. Èmi ò ẹ̀yìn tọ́lọ́ Ọlọ́run fún wa lẹ́bùn jùlọ wa lọ. Bẹ́ẹ̀ mi ṣe ríran rí, mo ti mọ̀ pé lágbájá ẹ̀ 419 yóò lé ní. Mo dẹ̀ pè wọ́n, ṣùgbọ́n wọ́n lọ ṣàbòsí lẹ́yìn, wọ́n lọ lẹ́lẹ̀ lẹ̀dí àpòpọ̀ mọ́. Ibi tó ti wọlé sí gbogbo wọn lára nìyẹn o. Ó fi àwọn tó wà Naija, ó fi gbá àwọn tó wà lamẹ́ríkà, ó fi gbá àwọn tó wà lọ́dọ̀. Ó lóun bá wọn kan ṣe business, ó lémi ló lóun ló máa bá wọn gbogbo wọn ṣe business, ló máa bá wọn repo, òun ló máa bá wọn ra kinní kan, òun ló máa bá wọn ra gbá. Bó ṣe gbá gbogbo wọn lọ nìyẹn. Ẹnìkan náà tún wà lọ tó ní ọlọ́mọ, ó ló máa bá wọn gbọ́ ọmọ jáde níbì kan, wọ́n ń wọ́ ọmọ, òun máa bá wọn ṣọlọ́mọ. Ó gbà bí almost 840,000 ló gbà lọ́wọ́ ẹni yẹn, 840 ló gbà lọ́wọ́ yẹn. Ẹ máa rí kíní ìwé tí mo post mọ́ kíní orúkọ ẹ̀yìn bẹ́ẹ̀, ẹ máa rí gbogbo owó yẹn ṣá. Ó tún bẹ́ẹ̀ nìkan náà ralẹ̀, owó ilẹ̀ méjì, ilẹ̀ méjì nílé ṣá. Oríṣiríṣi ọ̀rẹ́ kan náà wà ń bẹ̀, ó lóun ọba ó lóun fẹ́ báyẹn náà bá ra kinní kan tó náà ń tà pọ́n máa rà láti Nàìjíríà, máa kó wá bí pé màmá tó wà ní báwọn tó wà níbí pé òun lòun máa bá wọn ra àwọn nǹkan yẹn, pé òun náà fi ń ṣe business, pé kó jẹ́ káwọn bá ṣe. Ìyẹn náà tún kó ẹlẹ́ni tó yẹ pé ó ń gbàrú nìyẹn, tún kó 370,000 fún, ó gba 370 lọ́wọ́ yẹn. Aṣáṣe gbogbo owó yẹn papọ̀, owó yẹn ṣá over 3 million ló ti gbà lọ́wọ́ àwọn èèyàn. Kò mọ ẹni tó bá ra oúnjẹ 50,000 o, kò mọ ẹni tó bá ra oúnjẹ 50,000, tó bá ra oúnjẹ 40,000, ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn yẹn o. Ó lóun ń ta oúnjẹ, òun ń ta rice, òun máa ń post oúnjẹ. Èmi náà tún máa ń patronize bá ara jà o. Ó tún fi yẹn gba ẹlòmíì oní 50, oní 40 táwọn èèyàn lè sọ sí wọn síta. Gbogbo àwọn tó tún wá súnmọ́ mi tó yẹ pé wọ́n ti mọ̀ pé màá bú àwọn tí mo bá gbọ́, wọ́n tún stomach ẹ̀. Ẹni mo tún ṣe gbọ́ kan jẹta, 150,000, àṣìyẹn mọ́ o, 150. Bó ṣe gbá gbogbo wọn lọ nìyẹn, 150, oní 150, oní 300, oní 400, bó ṣe gbó lọ́wọ́ wọn nìyẹn. Wọ́n bá wọn ṣe business. Abọ́láńlé Àrìnpé ni ọmọ Iléṣà ni o, èmi ò mọ̀ rí o. Tó ti yé báyìí sìn, gbogbo ẹni tẹ́ bá lórí platform, àìmọye platform ló lọ ń join, tó bá wá bèèrè mọ́ wàá gbà yín ni. Aṣá àfọyà ṣe gbogbo ẹ̀, àṣèwé àṣẹ gbogbo olóò máa sanwó látọdún yẹn. Láti last year, ó san 350 nínú owó yẹn, 350 ló san láti last year, kò san nǹkan mọ́, ó ti block everybody. Gbogbo àwọn tó ń sanwó monthly due nílé àwọn ọmọ àwọn ti Nàìjíríà máa ń sanwó 1,000, bóyá afẹ́ ṣe charity, afẹ́ ṣe anything. Ó gbowó lọ́wọ́ gbogbo àwọn members ẹ̀, kò bá wọn sanwó. Oríṣiríṣi gbowó lọ́wọ́ members. Ṣe rí ọmọbìnrin yẹn gbóná débi pé èmi ò rírú ẹ̀ rí. Ẹni àǹgù, kò sí system tí ò lè fi jà, tí ò lè fi gbá wọn yàn, kò sí system. Ẹnìkan ní kó bóun ra bàtà àti báàgì ṣọ́ àǹbà, kó bá wọn rà á.
Ó ra bàtà, ó gbowó wọn, kò bá wọn ra bàtà, kò bá wọn ra báàgì o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bó ṣe ṣe pẹ̀lú everybody nìyẹn. Tẹ́ bá lẹ fẹ́ ra aṣọ, yóò lóhun taṣọ. Bẹ́ẹ̀ lẹ fẹ́ ra ògì, yóò lóhun tógì. Bẹ́ẹ̀ lẹ fẹ́ ra, yóò lóhun tarú. Bó ṣe mú everybody wọn mọ́lẹ̀ nìyẹn. Mo dẹ̀ wí fún wọn, ṣùgbọ́n torí pé ń bí kí má bàa gbọ́, kí má bàa gbọ́, gbogbo wọn súnmọ́ kí wọ́n ṣáà wọ́n ń gbé pamọ́, wọn jẹ́ kí n gbọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ta nígbà bó má gbọ́, bàbá náà ni yóò padà parí ẹ̀. Ṣùgbọ́n eléyìí tí mò ń ṣe yìí, kó má dàbí ẹni pé mi ò dá sí i, àbí kó má believe pé òun lè lọ pẹ̀lú owó yẹn. Òun eléyìí tí mò ń ṣe yìí dó àti report ní Ọ̀ṣun, àti report bó ni ìyá mi káàárọ̀ jọ, àti report lọ́ṣun, àdẹ̀tí lọ́yà dẹ̀ ti mú lẹ́tà lọ. So we are still on that, but kó lè mọ̀ pé ibi tá a ti mọ̀ òun rí náà rèé, social media láti mọ̀ rí. So ká sọ náà lórí social media káwọn èèyàn lè mọ̀. Ẹni tó bá tún bá lọ bá da business pọ̀, wàhálà tí wọ́n nìyẹn o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ dáadáa. Wọ́n máa láwọn ń tajà, àwọn ń send ọjà lọ sílùú òyìnbó, àwọn ń send ọjà sí kinní kan. Irọ́ ni gbogbo ẹ̀ o, irọ́ ni, oníjìbìtì ni wọ́n. Tó bá gbowó yín, ó lè ní kinní kan bàjẹ́, ó lè ní kinní, á wá máa sọ story, á ṣà máa wáìnì àwọn èèyàn débi pé tó fi máa forgo owó yẹn sí lọ́wọ́. Bó ṣe ṣe sí everybody nìyẹn. Àwọn olóúnjẹ, bó ṣe ṣe sí gbogbo wọn nìyẹn. Kò níbi kankan tó ń lọ, kò ní ṣọ́ọ̀bù, kò ní nǹkan. Gbogbo ṣọ́ọ̀bù tó lóun lọ, àṣírí ọ̀nà àṣekò lọ ṣọ́ọ̀bù kankan. So up to now, ó wà lórí ẹ̀ ṣe ẹ̀ yarí káyà tí báwo ni iṣẹ́ wà, ṣe wà mà ẹ́ra mà. So káwọn èèyàn wà very very careful. Ó máa ń dá sáwọn program tipẹ́tipẹ́. Ẹ̀hẹ̀, Bọ́láńlé Àrìnpé ló ń jẹ́, Bọ́láńlé Àrìnpé Ògúndípẹ̀ ló ń jẹ́, ọmọléṣà ni. Ẹ jẹ́ ká wà very very careful pẹ̀lú ẹ̀. So bó ṣe gbowó lọ lọ́wọ́ àwọn èèyàn mi nìyẹn. Ṣùgbọ́n gbogbo náà lọ regret nsìn, torí ẹni téèyàn bá ti sòtọ́rọ̀ fún tí ò bá ti gbọ́, wọ́n dẹ̀ wà bẹ́ẹ̀ dáadáa. Wọ́n máa láwọn ń tagbá, àwọn ń tàwo, ẹ bá ti kó sí wọn lọ́wọ́, àdánwò ni wọ́n o. So bọ́rọ̀ tiẹ̀ ṣe jẹ́ nìyẹn. So ó san 350 nínú owó tí ó lóun máa sanwó. A ní kó sanwó yẹn lẹ́ẹ̀mẹ́ta, ó ṣáà ti san 350 bí àtìgbẹ́ báyìí. Ẹ ara àwọn òyà ẹ wọ́n fẹ́ ṣe surgery. Surgery tí wọ́n fi ń gba gbogbo yẹn káàkiri pé òun sì kí wọ́n fẹ́ ṣe surgery fún òun. Wọ́n ṣe surgery kankan. Àti ẹ̀ẹ̀mejì la dáwó surgery fún níbi tó gbá wa dé. Ẹ̀ẹ̀mejì la dáwó surgery fún o. Wọ́n ní ilẹ̀ àmẹ́rin ọ̀pọ̀ o, social media o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká wà very very careful. Àwa táwa lórí TikTok, ẹ wà very very careful o. Gbogbo àwọn obìnrin, àwọn kan kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí, wọ́n ti ń gbá àwọn obìnrin kan, wọ́n ti lù wọ́n jìbìtì ara, lù wọ́n jìbìtì owó o. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Ó wà yìí tiẹ̀ pọ̀ gan lórí TikTok. Ṣé ti yé wa báyìí? Ọlọ́run jẹ́ ká jẹ́ sábàbí ẹ̀ o. Ẹ jẹ́ ká wà very very careful. So bí yẹn ṣe lọ nìyẹn. Gbogbo ẹ̀ tẹ́ bá wa rí, ẹ bá wa share ẹ̀. Tẹ́ bá wa share ẹ̀, àwọn tó bá jọ́ ọmọ ẹ̀, àwọn tó jọ́ ọmọ ẹ̀ tó jẹ́ family ẹ̀, àwọn náà máa rí. Tán bá rí, wọ́n á pè wá, wọ́n á pè wá bóyá àwọn fẹ́ bá sanwó àmọ́. So ó yẹ kémi gbé síbẹ̀. So ẹ jọ̀ọ́, tó bá bá wa rí, ẹ̀yin náà bá wa share. Tó bá yá, tá a bá ti ń share, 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 á kan àwọn family ẹ̀ lára. Tó bá fẹ́ bá a ṣe ń bẹ̀, bóyá wọ́n bá sanwó ni, wọ́n ò lè wá bá wọ́n ò lè wá rescue ẹ̀. So wọ́n tó jẹ́ ká gbé sórí social media yẹn, kó má believe pé òun lè lọ àbó òun lè lọ gbé pẹ̀lú owó yẹn. Owó yẹn ti pọ̀ jù. Mo láwọn tó wà ní tó lọ ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ ní kí náà ti ń pè owó àǹtí yẹn náà wà bẹ́ẹ̀. Àǹtí yẹn lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ ní Cairo, ó gbowó lọ́wọ́ àǹtí yẹn tó lóun bára lẹ̀ àrílẹ̀ àròwó ilẹ̀ méjì. Ẹ̀yìn imagine ọmọ ọlọ́mọ tó lọ ń ṣiṣẹ́ ṣàgálà àbí kí náà ń pè, ọmọ ọlọ́mọ lọ ń ṣe, kéèyàn dẹ̀ tún máa gbowó lọ́wọ́ irú àwọn yẹn. Kẹ́ lè mọ̀ pé ẹni yìí dájú. Àlẹ́ àǹtí tó ń wọ́ ọmọ yẹn, 840 ló gbà lọ́wọ́ àǹtí yẹn. Èmi ò mọ̀, àtúntò wọlé sàǹtí yẹn látó tó bẹ́ẹ̀, mi ò mọ̀. Wọ́n lọ́jọ́ 200, ọjọ́ wọn ní káwọn mówó wá, ọjọ́ 150, àárọ̀ ọmọ àrí kankan o. Lẹ́yìn náà dẹ̀ ń kówó fún yín, ló fẹ́ bá yín gbọ́ ọmọ, ẹ̀yìn náà dẹ̀ ń kówó fún un. Tó ti ṣe yín báyìí, kéèyàn tún dájú dájú, kó dẹ̀ tún gbá ẹni tó ń wọ́ ọmọ, kó ibi tó dájú dé, tó ya ọ̀dájú dé, ó dẹ̀ tún gbá ẹni tó ń wọ́ ọmọ. Kẹ́ lè mọ̀ pé ṣẹlẹ́dàá ẹni yẹn wà ní ṣèdájọ́ fún. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Last topic wa, ọmọ ẹ, mo sọ̀rọ̀ nípa màmá kan. Mo wo show kan lánàá, màmá yẹn wọ́n wà nísẹ̀yìn. Ìyá àgbàlagbà, ìyá yẹn ò lè less than bí 85 years màmá yẹn, àbí kó jù bẹ́ẹ̀ lọ. Màmá yẹn, ọmọ ọmọ ẹ̀ wà lọ́dọ̀ ẹ̀, ọmọ ọmọ ẹ̀ ọkùnrin wà lọ́dọ̀ ẹ̀. Wọ́n ṣáà mú màmá yẹn pé màmá yẹn pé ó fi blade gé ọmọ ọmọ ẹ̀. Wọ́n ní màmá yẹn fi blade, ó fi gé ọmọ ọmọ ẹ̀. So mo wá wo, mo ṣáà wo show yẹn. Wọ́n gbọ́ ọmọ yẹn lọ sí hospital, wọ́n fa abẹ́rẹ́. Màmá yẹn gé ọmọ yẹn ní blade níbi, ó gé ní blade láyà báyìí, ó gé níbi itan kìíní yẹn ṣáà pọ̀ tẹ́ pé wọ́n stitch ẹ̀ ni. So wọ́n ṣáà lọ, wọ́n gbé màmá yẹn, wọ́n ṣáà gbé màmá yẹn lọ, wọ́n gbé lọ sílé bóyá lé àwọn bóyá àwọn aláṣẹ ìlú yẹn ṣá. Wọ́n ṣáà ń interview màmá yẹn, kí lọmọ yẹn ṣe fún un? Ó lọmọ yẹn ń jalè, ó lọmọ yẹn ń jalè. Wọ́n lọmọ òun ọkùnrin ló bí. Wọ́n ní sọ́mọ ọkùnrin yẹn bímọ mí? Ó ní kò bímọ mí. Ó ní pé láìpẹ́ gan ni bàbá ẹ̀ fóun lówó káwọn lọ ṣe ájò fún Àwọn lọ ṣáájú fún ẹ, ó tún jalè, ó tún wá lọ ń jalè lè níta. Àwọn yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kó jọ kó fi hàn àwọn ládùúgbò pé ilé mélòó lọmọ yẹn ti jalè ládùúgbò, pé àwọn fẹ́ kó fáwọn ní sample. Màmá yìí ò lè sọ, kò rí kankan náwó sí ládùúgbò. Wọ́n tún wá ń pe àwọn ará ládùúgbò, àwọn yẹn tún wá ń sọ pé ọmọ yìí, pé bọ́mọ yẹn ṣe kéré tó, ọmọ yẹn á máa jí pọnmi láago 5, ọmọ 8 years, ọmọ ọdún 8. Ẹ̀hẹ́, wọ́n ní àwọn ti rí fọ́tò ẹ, ti rí fọ́tò ẹ̀. God bless you, Samojí, ẹ ṣé. Ṣé báyìí sìn, ọmọ ọdún 8 lọmọ yẹn, ọmọ ọdún 8 lọmọ yẹn, ọmọ yẹn lọ máa fa kànga. Àwọn obìnrin yẹn làwọn máa ń lé ọmọ yẹn pé ọmọ ìwà kó sí kànga, báwo lọmọ ọdún 8 á ṣe máa fa kàn, pé ojú ẹ̀ ò ọpẹ́ ọmọ yẹn ò ga tó ibi kànga, pé wọ́n dẹ̀ máa jẹ́ ọmọ yẹn láago 5, àwọn máa jọ pàdé nídìí kànga ni, báwọn làwọn máa ń lé ọmọ yẹn kúrò ńbẹ̀. Àwọn èèyàn ò ti ju màmá yẹn o. Lójú ìyá yẹn báyìí làwọn èèyàn ṣe ń pariwo pé ẹ wọ́n fìyà jẹ ọmọ eléyìí, ọmọ eléyìí kíní kan o, igbá àwo kan. Ṣé nígbà tó mú màmá yẹn lọ, àwọn yẹn ń pariwo ee, ah, wọ́n ò pé ẹ̀wà gbà mí, ìyá àgbàlagbà tán pariwo léyà yẹn lórí nígbà tó mú màmá yẹn lọ. So mo kàn jókòó, mo wá rò gbogbo ọ̀rọ̀ yẹn, mo wá rò pé níbo nìyọ, wọ́n wá béèrè pé bo nìyọ ọmọ yẹn wà, ó lóun mọ ibi tí ìyá ẹ̀ wà. Ṣe létà wọ́n ṣàyà, wọ́n bá ṣàwò mo rò pé kìsì kan ìyá ọmọ náà ti gbọ́, ìyá ọmọ bá wá, mo rò pé ìyá ọmọ náà òun náà ti kọ́kọ́ lẹ̀, òun náà daṣọ kan borí bíi kíní tí pè báyìí. Ẹ ẹ ló bá ń pariwo, wọn àwọn jẹ ẹran tán lẹ́yìn ni. Mo kàn wọ́n pé kí ló ń ṣòpò ní eléyìí, níbo ló wà tó fi fọmọ ẹ lẹ̀, ọmọ ọdún 8? Ṣé mọ̀ pé wọ́n ti wá ya bí ìlà báyìí, bí wọ́n báyìí, wọ́n wá ya sọmọ yẹn lójú báyìí, bóyá ní blade náà fi yà yẹn gan ò tí ì jiná. Ọmọ ọdún 8, kéèyàn lọ ya ojú fọmọ ọdún 8, kíní yẹn ò tí ì jiná, egbò yẹn sì wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá rí kíní yẹn, ah, God bless you. Ìsẹ́yìn ìrọ̀ yẹn ṣiṣẹ́ lẹ̀, ẹ lọ wò, kíní yẹn ò tí ì jiná. Màmá yẹn dẹ̀ fi blade ya ọmọ débi pé wọ́n stitch ẹ̀ ní ọmọ ọmọ ẹ̀ ó ya, ó ní ẹ pé ó ń jalè ẹ nígbà bá jù bá ń lọ ńkọ́, kí ni ó wà mọ́ wá ṣe? Àánú màmá yẹn dẹ̀ ṣe mí tó mọ̀ pé ọlọ́pàá máa gbé, torí pé àwọn ọ̀gá ọlọ́pàá tó bá ti rí case yẹn, wọ́n máa láwọn ní interest sí case yẹn. Ètò kù ọjọ́ ayé ìyá yẹn, wàhálà ẹ̀wọ̀n ló ti máa lò, torí pé kò tún wá sọ̀rọ̀ gidi lẹ́nu. Ó ní ẹ ṣé bó ṣe wá ń bá a lọ́hùn tó bá dàgbà tó kọ́ lọ́mọ ọlá baby, God bless you, pé kó lọ́mọ jalè ni. Ṣé yé wa? Mo kàn wá wo ni pé irú ìgbésí ayé tí màmá yẹn gbé nísìn, ìyá yóò mọ̀ pé òun ti tamper pẹ̀lú life òun, mọ̀ pé òun ti bá yé ara wọn jẹ́ bẹ́ẹ̀ yẹn o. Ìyá yóò mọ̀. Dickness Dorcas, God bless you ma, kú weekend ma, ṣe wà dáadáa ma. Ìyá yóò mọ̀ pé òun ti ní problem bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, ṣé àwọn ìyá tó máa ṣe gbajúmọ̀ àdúgbò yẹn, òun ni àwọn ìyá agboolé tó máa ṣe gbajúmọ̀ yẹn ni kò mọ̀ pé òun ti ní problem. Ó rò pé bóyá àwọn ará àdúgbò òun ló ń bá òun ṣe, ló ń bá òun ṣeré, kí màmá yẹn fíìmù nìyẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé lẹ́yìn ọ̀rọ̀ yẹn, ẹ máa gbúròó gbọ́. Mo mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì wọ́n á wọlé sí lára, wọ́n máa gbé màmá yẹn, torí pé àlẹ́jẹ̀ yẹn ò dá. Tẹ bá wo kíní yẹn orí the other phone mi yẹn ni mo record ẹ̀ sí, ni mo store kíní yẹn sí. Tẹ bá rí ojú ibi àyà ọmọ yẹn báyìí, wọ́n ràn ni, ìyẹn sì ń sun ẹ̀jẹ̀ ni, kò tí ì dá. Ibi ìtàn báyìí náà, kíyàn fi blade ya ọmọ tó tó bẹ́yẹn tó fi di pé wọ́n rán ojú ẹ̀ mà ní láì ṣe èmi ò bá mi mà irú ẹ̀ rí. Ó gé láyà, ó gé níbi tán, ó tún gé níbi, ó ṣàìtó bí ọ̀nà bíi mẹ́ta. Wọ́n láti stitch ẹ̀ ni. Wọ́n rán ara ọmọ ọdún 8, wọ́n rán ara ọmọ yẹn ni. Ẹ jọ̀ọ́, mi ò mọ tó bí kan lè máa wò irú ìyá ọmọ yẹn, torí pé mo kàn wò pé, ah, ṣé èèyàn lélẹ̀ báyìí, ṣóbìnrin lélẹ̀ báyìí? Kí ni ìyá ọmọ yẹn ń wò? Kí ni ìyá ọmọ yẹn ń wò tó fi di pé irú ọmọ yẹn wọ́n lọ fi sọ́dọ̀ grandma? Ẹ jọ̀ọ́, kàn sọ fún mi, iṣẹ́ wo lobìnrin gbà tí o ò lè mójútó ọmọ ẹ fúnra ẹ? Iṣẹ́ wo ló gbà tó lè mójútó ọmọ fúnra? Mo máa ń sọ kíní kan lórí àwọn show mi. Ṣé tí ìyá bá fẹ́ jẹ́ èèyàn, jẹ́ kó jẹ́ pẹ̀lú ọmọ ẹ ni. Bẹ́ẹ̀ ni, tọkùnrin bá lóun ò fẹ́ mọ́, jẹ́ kó kọ̀ ẹ́ lẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ni, kó àwọn ọmọ ẹ̀ dání. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tẹ́ ẹ bá mu gàrí, ẹjọ́ mú. Tẹ́ ẹ bá mú ògì, ẹjọ́ mú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Òun ní ìyá ayé. Ẹjọ́ kí wá láǹfààní téèyàn bá ń bá káàkiri, tọmọ lọ ń jìyà, ọmọ ń jìyà níbi kan, wọ́n máa jí ọmọ ẹ láago 5. Ó nígbà kan wà náà tó máa gbé ẹ̀hún kìíní lé lórí, bóyá èédú àbí nǹkan tó máa wọn kiri gbá kan káàkiri nígbà kan. Ọmọ ọdún 8 tó máa lọ kí ọmọ yẹn sínú àpò ńkọ́? Bẹ́ẹ̀ ni, tó lọ jù sínú báàgì tán gbé lọ. Àmọ́ ọmọ tán ti gbé lọ bẹ́ẹ̀, tán bá ti so lẹ́sọ̀ tán ti fi nǹkan so lẹ́nu, kò lè pariwo náà. Wọ́n á fà lọ́wọ́ bí ìgbà tó bá fa nǹkan lọ́wọ́ ńlá báàgì báyìí ni wọ́n lè mọ ọmọ ọdún mẹ́mọ́ yẹn ò lọ́nlẹ̀ náà.
Wá kọ́kọ́ lọ wá borí wá ṣe bí atawẹ́wẹ́. Mo kàn bí ó yẹ kọ́ fìfọ̀ ti da gbogbo orí ẹ̀rù kí ṣé wèrè ní ẹni. Nígbà tó yẹ pé wọn kúkú wọ́n bá ti lè bá wọn sùn lẹ́ẹ̀kan báyìí, wọ́n lóyún nìyẹn. Wọn ò wọ́ ọmọ kan tó rọ́mọ. Ó ní ẹ méjì ni wọ́n, èyí tán gbà lọ́wọ́ òun náà nìyẹn, wọ́n gbà kan lọ́wọ́ òun, ẹ̀ tán gbà lọ́wọ́ òun ni wọ́n lè dáwọ́ yẹn. Mo kàn wọ́n tó kàn ṣe pẹrẹpẹ wèrè báyìí ni. Jọ, ìwọ tó bímọ ẹ, wọ́n fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ, ṣáwọn náà bí ọmọ ni? Ẹ lọ fọmọ, ẹ lọ fárúgbó lọ́mọ, ẹ lọ fárúgbó lọ́mọ. Wọn á yọ blade tí ayé ọmọ, blade láì èmi ò rírú ẹ̀ rí o. Blade wọ́n dẹ̀ wọ́n láti rán ara ọmọ yẹn ni. Wọ́n ní most girls of nowadays doesn't want to care for children and they are not preventing. Wọ́n ò lè prevent pregnancy, kọ́ sàmọ́ bá wọn sùn, kọ́ sàmọ́ lóyún náà ni. Oyún tí ò tọ́, oyún tó wọ́ ọ̀tẹ̀, oyún tí ò wọ́ ọ̀tẹ̀ káàkiri. Àwọn yẹn wà ní gboyún lọ́wọ́ yín. Àwọn ọkùnrin tó dẹ̀ wá ń tà ń sí, àwọn yóò fẹ́ marry, wọ́n fẹ́ bímọ ni wọ́n fẹ́ marry. Bẹ́ẹ̀ ni ẹ̀yin obìnrin náà dẹ̀ ń bá sùn náà ní ò ní prevent, ẹ̀ nílò prevention, ẹ̀ nílò kankan. Ẹ máa gbóyún ìyà sínú káàkiri. Ẹ máa àwọn ọmọ ọlọ́mọ tó yẹ kó wà lọ́dọ̀ Ọlọ́run, ẹ mọ̀ pé wọ́n wá sáyé. Àwọn tó yẹ kó mọ sinmi lọ́dọ̀ bàbá God, ẹ máa pa ọmọ ọlọ́mọ wá. Ẹ lọ sáwọn abúlé yẹn kẹlẹ wò, ọdọọdún náà máa ń bímọ, ọdọọdún ni. Èmi ò rírú ẹ̀ rí. Ẹ lọ àwọn abúlé kẹ ẹ lọ sáwọn kìíní yẹn, èmi ò mọ̀. Ọmọ máa bímọ ṣáá ni, máa bímọ kalẹ̀. Ọmọ tẹ́ẹ̀lẹ̀ tọ́, tẹ́ẹ̀lẹ̀ rán lọ sí school, ẹ máa bí wọn kalẹ̀. Ẹ máa pa ọmọ ọlọ́mọ fún ìyàwó ajẹ. Èmi ò rírú àwọn òbí yẹn rí o. O wá fẹ́ sán lọ kúrò lé ọkọ yẹn, o fẹ́ àdánwò wá kàn ẹ, fẹ́ sán lọ, fẹ́ rìn lọ, o ò lè rìn lọ pẹ̀lú ọmọ ẹ. Tíyà bá jẹ́jẹ́ kó jọ máa jẹ́ pẹ̀lú àwọn ọmọ ẹ nìyà. Tó bá ti bí ju méjì mẹ́ta náà lọ, kó nǹkan ẹ dání. Àwọn ìyá mọ̀ pé no, ìyà tó jọ ń jẹ àwọn ẹ máa jọ kò sí tó mọ ẹ bá wà lákàtà ẹ bá bu gàrí sómi, ẹ máa jọ jẹ́ pẹ̀lú ìfẹ́ ni. Bẹ́ẹ̀ ni, ẹ máa jọ jẹ́ pẹ̀lú ìfẹ́, ẹ jọ jẹ́ pẹ̀lú ayọ̀. Ẹjọ́ náà, àwa náà ti bímọ rí, àwa náà wo mọ rí. Ọmọ tó bá gbé pẹ̀lú bí ẹ, ó máa ń láàánú lójú. Wọ́n ti kọ́ ọmọ yẹn lóró bó ṣe wà yẹn, bó jẹ́ ọmọ kékeré yẹn, wọ́n máa ti gbìn nǹkan sí ọkàn ọmọ yẹn, ọmọ yẹn á ti ya. Tọmọ yẹn bá máa dàgbà ló jẹ́ kọ́ ọmọ yẹn máa ṣe bọ́mọ yẹn ṣe ṣe yẹn náà. Wọ́n ti kọ́ ọmọ yẹn lóró náà, wọ́n ti gbìn ẹ̀mí burúkú sínú ọmọ yẹn. Wọ́n ti gbìn ẹ̀mí burúkú, wọ́n ti gbìn ẹ̀mí burúkú, wọ́n ti gbìn sínú ọmọ kékeré. Ó ti mọ kán sáré jí owó, kán sáré mọ́ dẹ́dẹ́dẹ́ náírà, kán sáré mú kinní kan. Ẹ wá lọ́mọ ń jalè. So solution wa ni kẹ́ wá mú blade. Ẹ mọ̀ àwọn jungle justice àwọn òbí wa máa ṣe láyé ìgbà yẹn tó máa ní màá fàwọ́ kọlà sójú ẹni, àbí kíní kan kọlà sójú ẹni. Wọ́n tẹ́ bá rójú ọmọ yẹn, wọ́n ya kíní yẹn, ó dìpù bàjẹ́ báyìí, wọ́n ya sójú ọba tó jí kòtò báyìí ni kò tí ì jìnnà wà lójú ọmọ yẹn. Gbogbo àpá, gbogbo àpá ló pọ̀ lára ọmọ yẹn. Nínà ti fi nínà bá yé ọmọ jẹ́. Orí ọmọ yẹn gan máa ti dàrú, ọmọ ọpọlọ ọmọ yẹn ò lè pé mọ́, torí wọ́n ti fi lílù bá yé ẹ̀jẹ̀, wọ́n ti fi lílù bá yé ẹ̀jẹ̀. Wọ́n láago 5, ọmọ ọdún 8 náà máa jí tó máa lọ pọn mi, aago 5 dàjí, ọmọ ọdún 5 àti ẹjọ. Bùkátà wo lọmọ yẹn? Ṣọmọ yẹn ṣẹ lọ́hùn ni? Ṣọmọ yẹn ṣẹ lọ́hùn ni? Ẹ̀jẹ̀ gba tá a bá ní sisi, ẹ jẹ́ ká bá àwọn sisi wa sọ̀rọ̀. Ẹni tó bá ti mọ̀ pé òun ò bá lè, òun ò lè prevent ara òun, kọ́mọ̀ wulẹ̀ lọ dóko. Má dẹ̀ bá dóko, kó yẹ kó lọ kọ́ lọ ra prevention. Àwọn ọmọ tí ò bá ti, ọmọ tí ò bá ti tẹ́ ẹ̀ bá ti nídìí, ẹ má pò wọ́n wá sílé ayé mọ́. Ẹ fi wọ́n lè lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kan ń bẹ lọ́rọ̀, àwọn kan ń bẹ tó ń bẹ lọ́run fáwọn ọmọ yìí tí wọ́n ti rí wọn bí. Kí ló dé? Àwọn kan ń bẹ lọ́hùn pé wọ́n lọ́hùn ṣọmọ fóun kọ́ káwọn yín ẹ lógo, tọ́lọ́hùn ò tí ì dá wọn lóhùn. Èèyàn máa ń pọ̀ ọmọ ọlọ́mọ wá jayé, ẹ ní mójútó àwọn ọmọ yẹn. Ká má ti rí he báyìí lé ọkọ báyìí ni ẹ ti kú òun bẹ́ẹ̀, ti dà ọmọ ọlọ́mọ lẹ̀, ẹ ti lọ. Èmi ò mọ̀rú àwọn òbí mi, kíyàn lóun fẹ́ lọ, òun fẹ́ lọ, wàdé ẹ̀kọ́ ọmọ dálẹ̀ torí pé fẹ́ lọ pààrẹ pọ̀n, fẹ́ lọ, fẹ́ lọ, fẹ́ lọ, fẹ́ lọ, ẹ fẹ́ fẹ́ lọ, fẹ́ fẹ́ change kínní, ẹ wá kọ́ ọmọ ọlọ́mọ dálẹ̀, máa fọ ọmọ ọlọ́mọ jìyà. Ẹ jọ, ọkọ náà bá pọkọ ẹ, ọlọkọ náà ó ń ṣiṣẹ́ ń bì kan, ẹ kò sí àràǹdì, ṣó ti níyàwó mi àdé kò níyàwó, ọlọ́mọ mélòó ló ti bí? Ó lọ́mọ yẹn, ọmọ yẹn nìkan náà ló bí. Wọ́n bá pò náà lórí fóònù, ló bá ní tó bá pò gan ni òun gan máa yájú bẹ́yẹn lọ, ká lóun gan lòun, ká lóun lòun wà bẹ́ẹ̀ ni òun máa fi bíléèdì yájú bẹ́yẹn lọ. Èsì sí bàbá ọmọ náà fọ́ lórí fóònù nù. Ṣé ẹ rí pa àdánwò ní gbogbo wọn? Àbẹ́rẹ́ pàdánwò ni. Ṣùgbọ́n tó wá dùn mí jù ni pé grandma yẹn, grandma tó yẹ kó ní sense, yẹ kó lọ́pọlọ, wàá mú blade, ẹ wá ya ọmọ ọmọ yín ní blade, grandchild yín, ọmọ ọmọ. Èmi rò pé ọmọ ọmọ máa ń dàbí gold lọ́dọ̀ àwọn tó bá jẹ́ grandma ni. Èmi rò pé grandma ló máa ń báyàn kẹ́ ọmọ jù. Ṣé kí ìyá yẹn rò pa wọn ṣe ṣé wọ́n dánmọ́ yẹn lóró ni, àbọ̀ rò pa wọn ṣe lóore nígbà tẹ́ bá ti fi blade ba gbogbo ayé ọmọ ọlọ́mọ jẹ́ nísìn?
Ó ṣẹ̀yìn lọ́jọ́ kan, ẹ̀dẹ̀ bu ọmọ ní blade lọ́nà mẹ́ta, ẹ̀jẹ̀ bu ọmọ yẹn lẹ́sìn báyìí, ọmọ yẹn máa gbẹ̀jẹ̀, kó máa gbẹ̀jẹ̀, kó ló ti lùsì ẹ̀jẹ̀, ṣùgbọ́n ọmọ yẹn máa gbẹ̀jẹ̀, ó máa gba, ó máa gbomi, ó máa gbẹ̀jẹ̀, ń ṣe lára ẹ̀ kàn ń gbóná ṣá. Ẹjọ́ grandma, ẹjọ́ gbọ́ ẹni tá a bá ní sisi, ẹ jẹ́ ká bá àwọn sisi wà sọ, báwọn sisi ẹ, àwọn ẹ single mothers, ẹ jẹ́ kó ní kálukú kọ́mọ ẹ̀ dání, kọ́mọ ẹ̀ dání. Ẹ ọmọ ìṣá, ọmọ kì í ṣàrùn. Ẹni tó bá lóun ò lè fẹ́ ẹ mọ́ ọmọ tó bá fẹ́, jẹ́ kó sún síwájú, ò tí ì lọ́kọ nìyẹn. Bẹ́ẹ̀ ni, tó yẹ pé o fẹ́ pààrọ̀, o fẹ́ pààrọ̀, kò fẹ́ kó o bomi. Ẹni tó fẹ́ fẹ́ náà, mo lọ́mọ méjì o, mo lọ́mọ kan o, ẹni tó bá nífẹ̀ẹ́ á fẹ́ pẹ̀lú ọmọ tó bá fẹ́ ni. Má kọ́ ọmọ dàálẹ̀ fún ìyá ọkọ, má kọ́ ọmọ dàálẹ̀ fáwọn ìyá kan, má kọ́ ọmọ fún ìyá títí ẹ gangan. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, má kọ́ ọmọ fún màmá ẹ, kọ́ ọmọ fún ẹ̀yà ẹ̀, kí wọ́n ti ń pè, kọ́ ọmọ ẹ lọ ilé ọkọ fúnra ẹ, kẹjọ lọmọ ọrùn mọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ẹni tó bá nífẹ̀ẹ́ á dúró tiẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ. Ọmọ èèyàn lọ́lá èèyàn. Ẹjọ́ ká ní Ọlọ́run wàá lu àwọn èèyàn yẹn láti rescue ọmọ yẹn ńkọ́? Níbo lọmọ yẹn máa wà báyìí? Kí lẹ́wọ̀n tó ṣẹlẹ̀ sọmọ yẹn? Ó dùn mí tí mi ò rí kinní yẹn. Ẹ jẹ́ kí n wò sórí. Ó dẹ̀ ń porí MTN mi ni mo, orí MTN ni mo send ẹ̀ sí. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n wò bóyá mo lè wo bóyá orí MTN ni mo send ẹ̀ sí. Ó dà pé fóònù eléyìí ni mo fi wo kinní yẹn. Kò sí níbí, kò sí níbí. Ń bọ̀ o. Orí MTN mi ló wà, ṣùgbọ́n ṣáàdùn pé ọmọ yẹn ṣàṣì wà láyé bọ́n ṣáà ti lè dìbà gbogbo tí ayé ọmọ jẹ́. Àwọn kan náà wà bẹ́ẹ̀. Ṣé láwa grandma, àwa grandma, tá a bá ti mọ̀ pé wọ́n fọmọ ti wá, tó wọ́n kò bá lè bá wọn tọ́jú ọmọ, fọmọ wọn lé wọn lọ́wọ́ o. Dandan kọ́ o. Ìyá yẹn ń sin, orúkọ ẹ̀ ti bàjẹ́ o. Ó gbọmọ ọmọ tó dáràn tiẹ̀ báyìí, ó gbọmọ ọmọ. Wọ́n ní the grandma doesn't know if it is the child will rescue her tomorrow. Bẹ́ẹ̀ ni ẹ ìjírò dàbídà. Bẹ́ẹ̀ ni, ìyá yẹn mọ̀ pé bóyá ọmọ yẹn ló máa, Ọlọ́run máa rán sóhun tó máa tọ́jú òun lọ́jọ́ alẹ́. Ìyá yẹn ò mọ̀. Bẹ́ẹ̀ ni, ìyá yẹn ò mọ̀. Ah, nǹkan bóyá ẹ bá rí màmá yẹn ṣe ń sọ̀rọ̀, mo kàn mọ́ màmá yìí ò mọ̀, màmá yìí ò mọ̀ implication nǹkan tí màmá yẹn máa ṣe, torí mi mọ̀ pé wọ́n máa ṣe máa padà fọlọ́pàá gbé màmá yẹn. Bẹ́ẹ̀, nítorí pé show yẹn, àwọn tó ti wo show yẹn ti pọ̀, wọ́n dẹ̀ máa share. Kò dẹ̀ sí ẹni tó bá máa rí, wọ́n bá rí, wọ́n máa padà, ó máa di kọ́, á di ọ̀rọ̀ tọlọ́pàá ni. Ẹ̀jọ̀ ṣáwá tó ṣe é gbọ́ pé torí ọmọ ọmọ èèyàn náà ṣe tìyàn mọ́lé, torí ọmọ ọmọ kan tí ìyá 90 years mọ́lé. Arúgbó níyà yẹn o, ìyá yẹn ò lè less than 85. Ṣé yẹn ṣó bójú mu? Odidi grandma, grandma téèyàn sọ pé grandma ló mọ báyàn tọmọ, tọmọ bá tiẹ̀ nírú nǹkan bẹ́yẹn ṣe bí ẹ mọ̀ fọ̀rọ̀, ẹ mọ̀ kí ọ̀rọ̀ mọ nínú ni ẹ máa ṣọ́ blade láyé tá a wà yìí. Ẹ wá ṣọ́ ọmọ ní blade débi pé ọmọ bẹ̀rẹ̀ sí ní bleed. Ẹ fi blade ya ọmọ débi tán tó lọ ń stitch ẹ̀. Àfi bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́ rí. Ṣùgbọ́n ẹjọ́ òkú iṣẹ́ ẹjọ́ ìyá náà, bí ìbá ṣe pé àwọn tó bímọ tí wọ́n lè dá wò láyé téèyàn wà, kéèyàn máa bímọ kó lọ máa kọ́ ọmọ tiẹ̀ fún yàn kan láì ṣe pé wèrè ìbálẹ̀ yàn. Kí ló ń dó ẹ fún? Kí ló ń dó ẹ fún? Kí ló ń gbé ìdìkà tó ń dóko wèrè fún lọ́mọ tó lè dátọ́? Wà lọ́ máa kọ́ ọmọ fẹ́yàn kan bẹ́ẹ̀ tọ́ tó wà láyé láì tí kú. Ẹjọ́ so ẹjọ́ o, èmi ò, owó tèmi ní lèmi ti ya. Ẹjọ́ tá a bá ní sisi, tá a bá ní sisi mọ̀mọ́, tó bá ti ń lọ anywhere, kó ọmọ ẹ dání. Ọmọ òkì bíbí òkì ń ṣàrùn, kọ́ ọmọ ẹ dání o. Téèyàn bá bí ló máa wọ yàrá ẹ o. Ojú òní tiwa. So àríjù bá ń lọ. Ẹ dákun, ọ̀yẹ́ èèyàn mi, ẹ mọ́ bínú, mo ṣẹ̀ tí ibi iṣẹ́ dé, èmi náà fẹ́ jẹun. So kó ní kálukú mọ tó bá ń ṣe o. So ẹ dákun, ẹ jẹ́ bá wa ṣó, ẹ bá wa share kínní picture àǹtí oníjìbìtì tá a fi sórí kínní, ẹ bá wa share kó lọ kó lọ o. Ẹ bá wa share kó lọ, kó go viral. Mo kí wa kú weekend o. Weekend aláyọ̀ la máa ní. Ojú òní tiwa lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn ní social media tá à ń dá sọ̀rọ̀ social media, ẹ jẹ́ ká wà very careful. Mo sọ kíní kan fún wa, ní tá a bá mọ̀ tó bá dá wa lójú, òun ni kẹ́ ẹ jẹ́ ká máa comment sí social media. Tí ò bá dá wa lójú, kíní kan olórí burúkú ní lágbájá, olórí kíní kan, ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká mọ èpè tá a máa ṣẹ́ tó ti yé yín, torí pé èpè ńgbà míì máa ń padà sórí elépè tá a bá ń ṣépè lórí nǹkan tí ò bá dá wa lójú. Ọlọ́run jẹ́ ká lẹ́rù ká fa tiwa dání o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rọra. Ilẹ̀ ń yọ̀yàn. Gbogbo àwọn tá à ń ṣe TikTok, Mo fẹ́ ṣe TikTok, mo fẹ́ blow, mo fẹ́ trend. 419 ti pọ̀ lórí TikTok báyìí. Wọ́n ti gbá àwọn kan lọ bí ilẹ̀ bí ẹni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín lórí TikTok yẹn. Ẹ jẹ́ ká ṣọ́ra. Èmi náà fẹ́ ṣe show, èmi náà fẹ́ blow, èmi náà fẹ́ sọ̀rọ̀. Ọ̀rá lọ́mọ blow rẹ jẹ́jẹ́. Tó o bá kọjá àyè rẹ, tó ti yé báyìí sìn. Àwọn obìnrin ní àwọn kan ti gbá o, wọ́n ti gbá àwọn kan, wọ́n ti gbá wọn ń gbò báyìí. Bẹ́ẹ̀ ni tán gbá wọn gidi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kẹ́kọ̀ọ́ wọ́n lù wọ́n jìbìtì ara, wọ́n tún lù wọ́n jìbìtì owó. Ọ̀tọ̀ làwọn yẹn. Tó ti yé báyìí sìn. Ọ̀tọ̀ làwọn ọmọ ẹ, mo fẹ́ ra gbá, mo fẹ́ ra wo ní system bíi ti sister àrìnpé yìí, wọ́n pọ̀ ńbẹ̀, wọ́n pọ̀ ńbẹ̀. So ẹ jẹ́ ká wà very very careful. Ojú òní tiwa o. A ní sọmọ gbé láì ní sọmọ gbé láì jẹ́mu o. A kú weekend o, kẹ́ ẹ ní wonderful weekend o. Mo fẹ́ lọ sùn torí mo lọ bí iṣẹ́ lọ́sàn-án.